Mo tún kí gbogbo etí tó ń gbọ́ mi pé a kú àsìkò yìí o. Ìkànnì U&I Evergreen Television náà lẹ́tún já sí yìí. Tuntun ajá àbálẹ̀ tún ní fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o. Kí la tún fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lónìí? Ẹranko kan tí Yorùbá ń pè ní àdán la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí. Irú ẹranko wo gan-an ni àdán jẹ́? Báwo ni àwọn àdán ṣe máa ń gbé ìgbé ayé tiwọn? Ṣé ẹyẹ ni àdán ni àbí kò ṣe ẹyẹ? Àwọn ìṣègùn wo ni àwọn baba ńlá wa nílẹ̀ káàárọ̀ òjíire máa ń lo àdán fún? Báwo gan ni ìṣẹ̀dá àwọn ẹranko tá a pè ní àdán yìí gan ṣe rí? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrí, ọmọ adádé owó rẹ̀ mọ́. Àdán jẹ́ ẹranko tó máa ń fò lókè bí ẹyẹ, ṣùgbọ́n kì í ṣe ẹyẹ rárá. Àmọ́ nítorí pé ó máa ń fò lókè ni àwọn kan ṣe gbàgbọ́ wípé ẹyẹ ni àdán ń ṣe. Ṣùgbọ́n tí èèyàn bá wo àdán dáadáa, yóò rí wípé àdán kì í ṣe ẹyẹ rárá. Àdán jẹ́ ẹ̀yà ẹranko bíi ti àwa ènìyàn, eléyìí tí olóyìnbó ń pè ní mammals, nítorí pé bí ènìyàn ṣe ń ṣe nǹkan oṣù, bẹ́ẹ̀ náà ni àdán náà máa ń ṣe nǹkan oṣù tiwọn. Àdán ní orí bíi ti eku, bẹ́ẹ̀ ló tún ní apá bíi ti ẹyẹ. Ó sì wà lára àwọn ẹranko tí wọn kì í jáde lọ́sàn-án rárá. Èyí ló sì fà á tí àwọn kan fi máa ń sọ wípé àdán ò kì í ríran lọ́sàn-án, ṣùgbọ́n ìwádìí ìjìnlẹ̀ tá a ṣe fi yé wa wípé àhesọ ọ̀rọ̀ lásán ni wípé àdán kì í ríran lọ́sàn-án. Kedere báyìí ni àdán máa ń ríran ní gbogbo ìgbà. Ẹ wò ó, kò sí akọ àdán rárá lórílẹ̀ ayé yìí. Abo ni gbogbo àdán pátápátá, bẹ́ẹ̀ wọ́n á sì máa lóyún. Ọ̀kan lára àwọn àdìtú ara àdán ni wípé bí àdán bá lóyún tó bá sì bí ọmọ, bí èèyàn bá la inú ọmọ àdán tó ṣẹ̀ṣẹ̀ bí, èèyàn ó tún bá àdán mìíràn níbẹ̀. Bí èèyàn bá tún la inú àdán yìí, èèyàn ó tún bá àdán mìíràn níbẹ̀. Èyí ló fà á tí Yorùbá fi máa ń sọ wípé àtọlẹ̀dọ́lẹ̀ báyìí ni tàdán. Ẹ wò ó, lára àwa ènìyàn, àwọn obìnrin ní ìdí tí wọ́n fi máa ń ṣe ìgbọ̀nsẹ̀, bẹ́ẹ̀ wọ́n tún ní ojú ara tí wọ́n fi máa ń tọ̀ tàbí bí ọmọ. Ṣùgbọ́n ti àdán kò rí bẹ́ẹ̀ rárá. Àdán kò ní ìdí tí wọ́n fi máa ń ṣègbọ̀nsẹ̀. Ojú ara tí wọ́n fi máa ń tọ̀ tàbí bí ọmọ nìkan ni wọ́n ní. Ìdí nìyí tí Yorùbá fi máa ń sọ wípé àtẹnupọ̀ báyìí ni tàdán, torí pé ẹnu tí wọ́n fi ń jẹun náà ni wọ́n fi ń pọ gbogbo ohun tí wọ́n bá jẹ gẹ́gẹ́ bí ìgbọ̀nsẹ̀. Ẹ wò ó, ọmọ kan ṣoṣo làdán máa ń bí, nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú wípé bí èèyàn bá la inú àdán kan, yóò tún bá àdán mìíràn níbẹ̀. Ọ̀sẹ̀ 9 ni wọ́n fi máa ń gbé oyún, wọ́n á sì máa rọbí gẹ́gẹ́ bí ènìyàn ti máa ń rọbí láti bí ọmọ láti ojú ara wọn ni. Ẹ wò ó, ẹranko kan wà tí Yorùbá ń pè ní òùbẹ̀. Òun náà dàbí àdán, ṣùgbọ́n kì í ṣe àdán rárá. Ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin àwọn méjèèjì. Ìdí nìyí tí Yorùbá fi máa ń pa lówe wípé bá a bá rí àdán, a máa fi òbẹ ṣẹbọ, nítorí wípé wọ́n jọ ara wọn ni. Ẹ wò ó, àti àdán àti òùbẹ̀ àti àwọn àgbàlagbà, wọ́n jọ máa ń fò lóru ọ̀gànjọ́ ni. Ìdí sì nìyí tí wọ́n fi máa ń pe àdán ní ẹran àwọn àgbàlagbà. Ìtọ̀ àdán lágbára púpọ̀ púpọ̀, tó jẹ́ wípé bí ẹranko burúkú kan bá pọ̀ lábẹ́ igi tí àwọn àdán yìí bà sí, bí àwọn àdán bá tọ̀ sílẹ̀ látòrí igi yìí, Òórùn ìtọ̀ yìí lè pa àwọn ẹranko burúkú yìí. Ẹ wò ó, àdán nìkan ni ẹranko tó máa ń doríkodò tí wọ́n bá fẹ́ sùn. Wọ́n wàá fi apá wọn tó dàbí ìyẹ́, wọ́n fi bo ara wọn tó jẹ́ wípé ẹni tí kò bá rí àdán rí kò lè mọ̀ wípé àdán ni. Èyí ló sì fà á tí Yorùbá fi máa ń sọ wípé àdán doríkodò, ó ń wò sí ẹyẹ. Láti ìgbà tójú bá ti mọ́ ni àdán fi máa ń sùn. Alẹ́ àti òru nìkan ni wọ́n sì máa ń jáde láti wá ohun tí wọ́n ó jẹ lọ. Ẹ wò ó, òórùn ẹnu àdán lágbára púpọ̀ púpọ̀ tí ó bá gé ènìyàn jẹ, ṣùgbọ́n kì í sábà gé ènìyàn jẹ àyàfi tí àwọn àgbàlagbà bá rán sí ènìyàn. Àwọn bàbá wa máa ń lo àdán láti fi ṣe ìṣègùn nílẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n á máa fi ṣe ìṣègùn fún ẹni tí ò bá tètè rí ọmọ bí. Ẹ wò ó, tí ọwọ́ ayé bá wà lára ènìyàn, àwọn bàbá wa máa lo àdán tàbí òbẹ̀ láti fi ṣe ìṣègùn fún irú ẹni bẹ́ẹ̀. Ẹ wò ó, àdìtú pọ̀ lára àdán, ṣùgbọ́n kò sí àyè mọ́ fún wa nínú fọ́nrán yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Ọba tó fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti àtìlẹ́yìn àwọn àgbà ilẹ̀ káàárọ̀ òjíire lórí àwọn ìwádìí tá à ń ṣe lórí àwọn àdìtú tó wà lára ẹranko kọ̀ọ̀kan. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adájú owó rẹ mọ̀. Ẹ wò ó, ẹ máa tẹ̀lé wa fún oríṣiríṣi fọ́nrán nípa àdìtú tó wà lára àwọn ẹranko nílẹ̀ káàárọ̀ òjíire. Ìpàdé wa tún dinú fọ́nrán mìíràn. Ó dìgbà.